Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí àdínkù ṣe bá iye tí wọ́n máa ra epo bẹntiróòlù. Ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹntiróò ní Nàìjíríà, IPMAN, ti kéde pé àdínkù 50 náírà yóò bá iye tí aráàlú yóò máa ra epo bẹntiró àtàwọn alágbàtà ń rà á tẹ́lẹ̀ ní iléeṣẹ́ epo rọ̀bì Dangote tí ó wà ní ìlú Èkó. Ààrẹ IPMAN, Ọ̀gbẹ́ni Abubakar Mangadi, ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú ẹ̀rọ amóhùnmáwòrán Channels Television. Ọ̀gbẹ́ni Mangadi ṣàlàyé pé iléeṣẹ́ ìfọpo rọ̀bì Dangote ti gbà láti ta jálá epo bẹntiró kan ní ₦940 fáwọn alágbàtà láwọn ibùdó ìgbépo, nígbà tí àwọn ọkọ̀ tirẹ́là yóò máa rà á ní ₦990. Ààrẹ IPMAN ṣàlàyé pé ohun tí èyí túmọ̀ sí ni pé àwọn aráàlú yóò máa rí lítà epo bẹntiró kan rà ní ₦1,150 láwọn iléeṣẹ́ epo tí wọ́n ti ń rà tẹ́lẹ̀ ní ₦1,200 báyìí, pẹ̀lú àdínkù 50 náírà tó bá iye tí àwọn alágbàtà ń ta epo bẹntiró tẹ́lẹ̀ o. Ọ̀gbẹ́ni Mangadi ṣàlàyé pé àdéhùn méjì ni a ṣe pẹ̀lú iléeṣẹ́ ìfọpo rọ̀bì Dangote. Àkọ́kọ́ ni pé a máa ra lítà epo bẹntiró kan ní ₦940 ní ibùdó ìfọpo. Èkejì ni pé a tún lè ríra ní ₦990. Fún àpẹẹrẹ, ₦1,200 làwọn èèyàn kan ń ta lítà epo bẹntiró kan báyìí ní Màídúgùrí, àmọ́ wọ́n gbọ́dọ̀ máa ríra ní ₦1,050 pẹ̀lú àdínkù ₦50 tó bá báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bu ẹnu àtẹ́ lu ohun tí arákùnrin yìí sọ pé ṣé epo rọ̀bì tá à ń rí lórílẹ̀-èdè Nàìjíríà tí Dangote ń gbà nípa náírà tí wọ́n fi ń gbé fún ló tún yẹ kí epo náà kó wọ́n dé ibi pé a máa ríra ní ₦1,150? Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.